Matthew 5 verse 1.
From verse 1.
Ìwàásù Jésù lórí òkè. Nígbà tí ó sì rí ọ̀pọ̀ ènìyàn, ó gun orí òkè lọ. Nígbà tí ó sì jókòó, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ ọ́ wá. Ó sì ya ẹnu rẹ̀, ó sì kọ́ wọn wípé, alábùkún fún ni àwọn òtòṣì ní ẹ̀mí, nítorí tí wọ́n ní ìjọba ọ̀run. Nítorí tí wọ́n ní ìjọba ọ̀run. Alábùkún fún ni àwọn ẹni tí ń káàánú, nítorí a ó tù wọ́n nínú. Alábùkún fún ni àwọn ọlọ́kàn tútù, nítorí wọn ó jogún ayé. Alábùkún fún ni àwọn ẹni tí ebi ń pa àti tí òǹgbẹ ń gbẹ sípa òdodo, nítorí wọn ó yó. Alábùkún fún ni àwọn aláàánú, nítorí wọn ó rí àánú gbà. Alábùkún fún ni àwọn onínú funfun, nítorí wọn ó rí Ọlọ́run. Alábùkún fún ni àwọn onílàjà, nítorí ọmọ Ọlọ́run ni a ó máa pè wọ́n. Alábùkún fún ni àwọn ẹni tí ó ń ṣe inúnibíni, tí à ń ṣe inúnibíni sí nítorí òdodo, nítorí tiwọn ni ìjọba ọ̀run. Alábùkún fún ni ẹ̀yin nígbà tí wọ́n bá ń kẹ́gàn yín, tí wọ́n bá ń ṣe inúnibíni sí yín, tí wọ́n bá ń fi èké sọ̀rọ̀ búburú gbogbo sí yín nítorí èmi.
And shall say all manner of evil against you falsely for my sake.
Ẹ máa yọ̀, kí ẹ̀yin kí ó sì fò fún ayọ̀, nítorí èrè yín pọ̀ ní ọ̀run.
Rejoice and be exceedingly glad, for great is your reward in heaven.
Bẹ́ẹ̀ ni àwọn ṣáà ṣe inúnibíni sí àwọn wòlíì tí ó ti ń bẹ ṣáájú yín.
For so persecuted they the prophets which were before you.
Praise the Lord. Ẹ jẹ́ ká dúpẹ́.
Let's wait there.
Ohun tí wọ́n jẹ́ kó yé wa ni pé
What they want us to understand here is
a ò lè sọ ìkóríta bí Jésù dúró sí,
we cannot say exactly the point where Jesus stood.
but ibi nìkan láàrin ló dúró sí.
Around this area is where he stood.
Àwọn èrò wà nísàlẹ̀ báyìí.
People were around this other side.
Ayé ìgbà yẹn ò nílò microphone
Then you don't need microphone to speak because it's like a valley.
torí pé ọ̀gbun ni. Ọ̀gbun ni, kì í ṣe like ọ̀gbun ni.
It's a valley.
So tó bá ti ń sọ̀rọ̀,
Once it speaks,
echo á máa gbé.
there will be echo. Echo will carry the voice.
So wọn ní láti lo microphone.
And they don't need to use the microphone.
Bí ọ̀rọ̀ ṣe pọ̀ tó yẹn, ó gorí òkè yìí wá.
As the multitude, as the Went climb this mountain.
Nígbà tó rí ọ̀pọ̀ èrò,
When he see a lot of people crowd, he climbed this mountain and he began to preach.
ó gorí òkè wá. Ó bẹ̀rẹ̀ sí wàásù. Èmi ò fẹ́ lọ́nà wàásù tó wà níbí.
I don't want to go into the sermon in there, but two things I want to ask from us that I know we are supposed to examine as we are here.
Ohun méjì mo fẹ́ bèèrè lọ́wọ́ tí mo mọ̀ pé ó yẹ ká gbé yẹ̀wò bá a ṣe wà níbí. Mo máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ yẹn pé tó bá sí Jerusalem, tó bá padà délé,
I usually tell a lot of people, you come into Jerusalem and you get back home and your life is not transformed in the positive.
tí ayé ẹ̀ ò yí padà, Nǹkan ti ṣe ń tọ̀.
There's something fundamentally wrong with the person.
Kì í ṣe pé òun kà á mọ́,
It's not as if you are reading it again.
ó ti rí i.
You are seeing it live.
Kì í ṣe pé òun kà á mọ́,
Not that you are reading it in the scriptures again.
ó ti rí i.
You are here live.
Tó bá sọ pé ìdájọ́ bẹ fún àwọn èèyàn kan, gbà pé ìdájọ́ tiẹ̀ máa tóbi gan.
So judgment is for some people. Your own judgment will be greater because you are here.
Hello,
Hello, sir.
ṣé òun gbọ́ mi dára?
Hope you are hearing me.
Ìdájọ́ ṣe kí ni o?
The judgment will be.
Sọfẹ́tọ́ lẹ́gbẹ̀ẹ́ pé ìdájọ́ tiẹ̀ á tóbi gan.
Tell the person beside you.
Sọ fún pé mọ́mí, ìdájọ́ rẹ̀ á tóbi gan.
Mommy, your own judgment shall be greater.
Ìdí ni pé o ti rí i,
The reason is because you are here live, you have seen the.
Kì í ṣe pé o kà á mọ́,
Not you are not reading it anymore.
O ti ń rí báyìí.
You are seeing everything live.
Wọ́n ti fi lé Màríà Magdalene hàn, wọ́n fi lé àná Pétérù hàn, wọ́n ti fi omi tó ti pa ẹja hàn, Gbogbo ẹ̀ ló ti ń rí.
They show you the house of Mary Magdalene. They show you the in-law of Peter's house. They show you where the fishes were caught. They show you everything you have seen yourself.
Wàá gorí ọkọ̀.
You enter the boat.
Almost everything ló ti rí.
Gbogbo everything you have seen.
Kí làwọn àwí tó kù fún?
What is remaining
Ó sọ pé kò tó jẹ́ ọdún nù Kristi
that will not allow you to stay put uprightly in Christ again.
Tí ò jẹ́ kí ìgbàgbọ́ rẹ ó rinlẹ̀ mọ́.
That will not allow your faith to be more established.
Ó yẹ kí o mọ̀ pé Ọlọ́run nìkan ló kù.
That will not allow you to know that only God that is left for your life.
O láwàwí
You have no nothing to say again.
O ò ní kankan.
There's nothing else for you to say anymore.
Ó ti kú kéré mọ́.
No matter how small it is.
So láti máa yẹ̀ wò kó tó kú òbí.
So you must be examining yourself before you leave this place.
Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí mi nílé?
What will happen to me when I get back home?
Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí mi?
What will happen when I get back home?
Má jẹ́ ń tàn ẹ́.
Don't let me deceive you.
Àwọn yẹn ti mọ̀ pé ó lọ.
A lot of people know you had gone, you have come here.
Wọ́n mọ̀ òwe tó bá dé ni.
They'll be checking you.
Táìpé lè pè ní ọ tẹ́lẹ̀.
You curse at will before.
Wọ́n tún ṣe wá ní "Ah, Jerusalem tiẹ̀ kò gbèpè lọ́wọ́ ẹ̀."
They will say, ah, the Jerusalem you traveled to had not even collected that this negative Doesn't even collect this cursing from you.
Wọ́n á ní ògbèpè lọ́wọ́ ẹ̀. Táìpé ní ìbínú ìyà ni ọ́.
If you get angry and and you get angrily to your husband easily.
Táìpé wọ́n tètè bá bínú sọ́kọ lé ni. A ní Jerusalem tiẹ̀ lọ kò tiẹ̀ gbàgbé lọ yìí.
So this Jerusalem you have gone to, it had not even taken this away from you.
Lọ́ba tán.
And that will be it.
Láwàwí.
You have nothing to see anymore.
Ibi tí ewu ìrìn àjò yẹn wà ní.
That is the danger of this journey.
À ń lọ Jerusalem àti ewu gẹ́ni.
We are going to We are going to Jerusalem. That is the danger there.
Tó bá ti lè wọlé báyìí, tó jáde, àwọn èèyàn máa máa retí ẹ̀.
Once you get back home and you come out, people will be expecting some things.
Ẹ̀mọ́tá bàbá ẹ̀mọ́tá yìí sára ti wá báyìí sí agbára.
Power.
And it's true.
Tó bá mínísítà létà bá rí agbára wọn ní àbẹ́lẹ̀ ọ̀rẹ́ Jerusalem.
The minister, or they don't see power, they will look at you and say, "This one did not go to Jerusalem.
Wọ́n lọ sí lọ.
This one had just gone to play in Jerusalem."
Bẹ́ẹ̀ni.
That is it.
Wọ́n máa ń sọ́kà lójú dáadáa.
They will usually say it in my presence.
Wọ́n ní bàbá wọn ní ah tẹ́ bá ti dé báyìí, àpè program àtún yàtọ̀ ni.
Once you come like this, you know that this program will be different.
So wọ́n ń retí ẹ̀.
They're expecting something when you get back home.
Wọ́n ń retí ẹ̀.
They're expecting something.
Ìwé adórí kan máa pàtàn nígbà tí mo dé sinagogu tí mo wá yà sí Kapernaumu, tí mo wá kọjá sórí omi òkun.
Their stories. When I now branch when I branched to And I went into They are not expecting all of those stories.
Ìyẹn kọ́ náà ń retí o. Ìtàn lásán gbogbo yẹn.
Those are just mere stories.
Wọ́n ń wá nǹkan tó máa ṣẹlẹ̀ tí wọ́n á rí ọwọ́ Ọlọ́run physically.
They are expecting something that they will see physically the hand of God in your life.
Tí wọ́n á rí wà láyé Ọlọ́run physically.
They can see the presence of God physically in your life.
Tí wọ́n á rí agbára Ọlọ́run physically.
They can see the power of God in your life.
Ìjọ ń retí ẹ̀ báyìí.
They're waiting for that.
Ah, ẹlòmíràn bàbá wa ti dé báyìí.
Somebody said, "Baba, Let me go and hold the hem of his garment.
Jẹ́ lọ di aṣọ ẹ̀ mú ni. Jẹ́ tiẹ̀ súnmọ́ kí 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 fọwọ́
Let me move closer to him and just touch him.
Ìbọ̀lọ̀ tap lára wọn.
I must have something from what he has brought."
Kí bàbá wa pé gbogbo ẹ̀ ló fi máa jẹ ló fi máa sùn.
Eating and drinking.
Ó wá délé.
But then he gets home.
Jerusalem yẹn dùn.
That Jerusalem was so sweet.
Nígbà tá a dé Capernaum, àti bó ṣe rí nu.
When we get to I didn't know that was how it is.
Ìlú dà pọ̀.
It was a very beautiful place.
Ayé wòlíì yẹn ti ta.
The life of that prophet is destroyed already.
Praise the Lord. Irú òní jẹ́ pé tiwa.
That will not be our lot in Jesus' What I'm saying in essence is this.
Ó tí mo sọ ni pé máa ronú sí báyìí.
Be thinking deep, look inward.
Wọ́n retí tí wọ́n bọ̀.
They're expecting something that you're going to bring back home.
Àwọn ìwà kan wà lọ́wọ́ ẹ̀.
There's some behavior.
Wọ́n retí pé tó bá délé, gbọ́dọ̀ bá ẹ̀ padà mọ́.
They're expecting that when you get back home, the one shouldn't go back home with you.
Ìjọ á máa wò ẹ́.
The church will be looking at you.
Àwọn ọmọ ń wò ẹ́.
Your children will be observing you.
Ìyàwó ń wò ẹ́.
Your wife will be observing you. Your husband will be observing you.
Ọkọ ń wò ẹ́. Àwọn ọ̀rẹ́ ń wò ẹ́.
Your friends will be observing you as well.
Wọ́n lọ Jerusalem.
And when he goes go to Jerusalem, Let's go.
Ẹ̀já ọ̀tọ̀ bá tiẹ̀ dé náà.
Let's check.
Bóyá yé àti wòlíì kan wá sí Jerusalem.
Maybe he has changed or she has changed. The prophet came to Jerusalem.
Bí mo ti tẹ́lẹ̀ o.
He doesn't drink alcohol before.
Níbo ní Nàìjíríà.
When he go back to Nigeria, he began to drink.
Tó bá bẹ̀rẹ̀ ọtí. Ó láṣẹ ọtí Jerusalem náà.
You know, they even said alcohol in Jerusalem.
Ó lọ sí Jerusalem.
They sell alcohol in Jerusalem.
Ó ní kò sẹ́sẹ́ ń bẹ́ẹ̀.
There's no sin in it.
Ojú wa ti rí oríṣiríṣi.
We have seen a lot.
Mélòó la fẹ́ kà?
How many do you want to recount?
Àìmọye.
A lot. A lot.
Bá lè má sọ àlè lọ mí.
With us, we won't go there.
But ìwọ tó jókòó máa yẹra ò ní jẹ̀bi.
But you that you are seated, examine yourself.
Àmín Jésù.
Ó máa ń jẹ́ ayọ̀ bí tí wọ́n ti wọnú ìlú.
It is my joy when I enter into this land because I'm going to take something back home.
Ṣùgbọ́n àmú ọkàn lọ lé. Kò sígbà tí mo wá.
There's no time that I come here.
Màá mú ọkàn lọ
I must take something back home.
Màá mú rè kan lọ.
I must take something good back home.
Kó tó kú omi gan, wàá gbé sí ayọ̀.
Before you leave here, you will hear good great news.
Ó sàmì oníwà gbé sí ayọ̀.
You hear great news. Amen.
Tó máa ń fàmì hàn nìyẹn.
That is what will show signs.
But majorly, mo fẹ́ ká sáré tó gbé yẹ̀wò.
Majorly, I want us to quickly check the love in the church.
Ìfẹ́ nínú ìjọ. Ìfẹ́ nínú ìjọ.
Love in the church.
Ìfẹ́ nínú ìjọ.
Love in the church.
Ṣé rí àwọn tá a ti lórí ọ̀fẹ́ yìí?
All of us that has this grace, that we have this grace.
Tá a lórí ọ̀fẹ́ yìí. Ẹ jẹ́ ká lórí ìfẹ́ yẹn hàn lé.
Let's go back home and show this love. Back home.
Ẹ ká fi hàn lé.
Let's show this love when we get back home.
Ẹ ká fi ta akọ́ hàn.
Let's show what we have learned. Let us show it when we get back home.
Ẹ jẹ́ ká mọ̀ pé lóòótọ́ la lọ sílẹ̀ mímọ́.
Truly, let them know that truly we have come to Holy Land.
Ó nígbà kan máa ń bínú gan.
Look, At times I get angry easily.
Máa ń bínú gan.
I get angry easily.
Máa ń bínú gan.
I get angry easily.
Nǹkan kékeré báyìí.
A little thing like this, I will flare up.
Máa bínú. Máa yarí.
I will just flare up.
Níjọ́ tí mo kọ́ Ọlọ́run gbà lọ́wọ́ mi.
The day that I knew God had taken it from me, what happened that day, I was supposed to scatter everywhere.
Ohun tó ṣẹlẹ̀ tó yẹ kí ó yẹ kí n dalẹ̀ rú. Mo kàn sí ẹ pẹ̀lẹ́ o.
I just greeted.
Asáàmọ̀jọ́ sọ yìí.
I didn't know that the members were watching.
Bá kọjá lọ.
And I just passed.
Ìbá sọ̀rọ̀.
And I didn't say anything.
Wọ́n bá tẹ̀léra wọn.
And they followed themselves.
Wọ́n á sọ̀rọ̀.
They didn't say anything either.
Ìjọ́ kejì.
The second day, Once somebody can said, "Baba, you didn't even say anything there before yesterday."
Ọjọ́ kẹta ló bá dé. "Ah, bàbá. Ẹ mọ̀ sọ̀rọ̀ ń jẹta." Mo lè bẹ̀rẹ̀ sí dàgbà.
I said, "Me too, I'm getting older now."
Wọ́n ní ṣé Ọlọ́run lè gbà mí lọ́wọ́?
So God can deliver me from such.
Ṣé pé ẹ lè mọ̀ bínú?
So you cannot get angry again.
Jọ́ mo wá rí i pé aṣọ wọn sọ mi.
I didn't. That's where I know that they were observing me.
Aṣáàbọ̀ burúkú yìí sọ mi.
These bad people, they were observing me.
Pé bàbá yìí ìbínú burúkú bẹnu ẹ̀.
That this man get angry easily.
Láti ìgbà yẹn, wọ́n máa ń bára mi sọ̀rọ̀.
Since then, I usually talk to myself.
Wọ́n á rí pé àyà walk away.
I will walk away when I see anything.
Yeah, Àyà ara yọ jẹ́jẹ́.
I will walk away when I see anything that will anger me.
Bá di kó dùn mí, kàkí sọ̀rọ̀ máa lọ máa ṣeré lọ.
When I see that that thing pain me, I just walk away and just play.
Ṣé ẹ rí nǹkan kan ní fẹ́ kó máa kí wọ́n náà máa rò pé kí mo fẹ́ mú lọ sílé tó máa jẹ́ ẹ̀kọ́ tó máa fi kọ́ ìjọ.
What do I want to take back home? Ask yourself. That will be a lesson that I will learn teach the church.
Mo Mo travel America njọ́ kan.
I traveled to America a day.
Tí mo ṣe dé, mo tán bí kò mo ṣe ń wọ church báyìí.
As I came back, as I was entering the church when I came back.
Daddy, Ọlọ́run ní kẹ́dẹ́ báyìí àti lè tí Lábájá, lábájá, lábájá.
Daddy, Daddy, God that said you come. So this person, you must send them out of this church.
Àbọ̀dọ̀ lé wọn kó church yìí ni. Ah, kiri kan o, wọ́n ti da ṣọ́ọ̀ṣì rú o, wọ́n ṣe bá o.
Hey, something has happened. They have scattered the church. Oh, they have done this and that.
Wọ́n ṣe
And I folded my hands.
Èmi náà wá sí bí Jésù.
I did like Jesus.
Wọ́n á kọ́ ọ́ lẹ̀.
And I started writing something on the ground.
Ìwọ tó bá ti ṣe rí, lọ lé wọn.
You that you have not done this before, go and pursue them out of the church.
Bá wọn lọ́fíìsì mi lọ.
Go and I entered my office.
Wọ́n á tẹ̀lé mi.
And they followed me.
Wọ́n lọ report mummy.
They reported me to my mom.
Mummy náà pè mí.
And she called me.
Mo ní, "Mummy, ṣé àwọn tá a ti wẹ̀ mọ́ ní ṣọ́ọ̀ṣì wà fún?
I said, "Mommy, these people that we have, is it for the righteous or those that are looking that needs to be righteous?"
Àbáwọn tó ń wá ìwẹ̀ mọ́? Bàbá dákẹ́.
And they were silent.
Wọ́n á pàtó àpàdé mi.
And they came back to me.
Mo ní tá a bá lé wọn.
I said, if we pursue these people out of the church,
Mi ò tí ì mọ̀ bóyá wọ́n ṣe tán tẹ́ náà ṣe o.
I've not heard of what they have done.
Èmi ò sí nílé.
I wasn't at home.
Wọ́n tá a bá lé wọn, tá a bá kú lọ́la, ta ló máa jẹ̀bi kú?
But if we send them away from the church, and if they die tomorrow, who will be at fault?
Ṣé àwọn lẹ́yìn kan máa jẹ̀bi?
Are they the one that will be at fault if they die tomorrow?
Àwa tá a lé wọn.
Or we the one that sent them away?
Àwa tá a lé wọn láti kiri.
We the one that sent them away from the church.
La jẹ̀bi kú.
We are the one that will be at fault of their death.
Torí Ọlọ́run fún wa lóore ọ̀fẹ́ àti fi ohun kankan yí wọn padà.
Because God has given us the grace to show something, to give them something that will transform them, to see their errors, their mistakes, to see where they are still remaining, to teach them, to lead them to the way.
Láti rí àṣìṣe wọn. Láti ibi tán kù sí. Láti tọ́ wọn sọ́nà. Ṣùgbọ́n a kọ̀ láti ṣe.
But we refuse to do that.
Kàkà bẹ́ẹ̀, a kàn wọ́n mágbélébùú.
Instead, we nailed them to the cross.
Ṣé ẹ rí àwọn kan fẹ́ kó lọ ọmọ bóyá òtún àti lọlé.
You see, There's something I want you to examine when you get back home.
Tó bá làwọn tẹ́ pé wọ́n lọ mọ àwọn ẹlẹ́ṣẹ̀ inú ṣọ́ọ̀ṣì.
Among those that you know the sinners in your church.
Wọ́n lọ mọ àwọn tí ò pé.
You are the ones that know those that are not complete.
Ìwọ gan nǹkan ti ṣe ẹ́ o.
So you too, something has happened to you. The negative.
Wọ́n lọ mọ àwọn tí wọ́n lọ mọ̀dọ́ kọ́dún ṣọ́ọ̀ṣì.
You are the ones that knows. You are the one that knows the fornicators in the church.
Wọ́n lọ mọ olè inú ṣọ́ọ̀ṣì.
You are the one that knows the thieves in the church.
Ojú tiẹ̀ ní máa ń ṣe iṣẹ́ yẹn.
Even your eyes, it is always in your presence and everything.
Àìsàn ṣe ọpọlọ ẹ̀.
Some you are sick upstairs.
Orí ìwọ gan tó pinnu ló nígbàgbọ́.
Because you yourself that call yourself a Christian, are you truly in faith?
Ṣé o ti gbàgbọ́ náà? Ìwọ tó olóòwà nù Kristi.
You that say you are in Christ, are you still not remaining something somewhere?
Ṣé o kù síbi yẹn kan? Tá bá tú díẹ̀ wò dáadáa.
If they search you properly, will they meet something dark with you?
Ṣé wọ́n ní bá nǹkan mẹ́? Ẹni bí ta ti sọ ìfẹ́ nù.
See where we have lost love.
Kàkà pé ìfẹ́.
Instead of us to call love, this thing you are doing is not so good.
Rọ níta ń ṣe ikú díẹ̀ káàtó. Ẹ wò, tẹ bá dẹ̀ ṣe báyìí, á dẹ̀ ṣe báyìí o.
Do this and do this Jesus loves you.
Jésù dẹ̀ fẹ́ràn yín o. Àwa aláàkọ́ lọ bá. Daddy.
We go and they said, God, Daddy, we're going to meet Daddy.
Lágbájá.
See, so so person.
Ibi tí mo ka mọ́ ọ̀dà.
What I caught from this person is not good.
Ṣé kí wọ́n lè hate ẹ̀?
So that they can hate the person.
Tá bá hate ẹ̀, kí ló fẹ́ gé?
When they hate this person, what will you gain?
Mo sọ fún àwọn church mi.
I told my members, if you bring any stupid matter to me, if I open my mouth, the cause that comes to your generation, fourth generation will still be suffering from it.
Tó bá gbẹ́jọ́ ọ̀dà kí wá ṣọ́ọ̀ṣì mi ṣáájú mi. Tó ti máa lanu báyìí. Ègún tó bá jáde ìran rẹ kẹrin náà máa jẹ́ mẹ́rin. Tó bá níṣẹ́ lọ wáṣẹ́ ṣe.
If you have no job, go and look for job to do.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
That is it. That is it.
Excuse sir.
Excuse sir.
Mo ń control Pentecostal church.
I control Pentecostal churches.
Mo ń control C&S church.
I control C&S church.
Ṣé ìní para mi tí màá fẹ́ ọkọ̀ sí?
Will I kill myself? Will I kill myself?
A ṣe parí convention kẹ́ni bàbá wa minister mi.
We just finished the convention. Baba was there too.
Wọ́n ti múra mí ní báyìí.
They are preparing another one back at home now.
Àpáyé ti C&S.
We finished out of C&S.
Wọ́n wà ńbẹ̀. Ti Pentecostal ti múra báyìí.
Daddy was there. The Pentecostal is getting ready to If I don't apply wisdom, will they not kill me?
Ṣé wà ní tí màá fọgbọ́n ṣé wà ní para
What we kill is ourselves.
Ìfẹ́ ni kò mú lọ lé.
It is love you should take back home.
Ìfẹ́ ni kò mú lọ lé.
Take home back home love.
Jẹ́ ká kẹ́kọ̀ọ́ lára tiẹ̀ náà.
Let them learn from you.
Ṣé ẹ rí àwọn ìwà ẹ̀mí ẹ̀mí líle inú ọkàn, ẹ̀mí kò sí mo dẹ̀ máa ń wo gbogbo wa náà, àwọn tó máa ń ṣe kíní yẹn náà, òfo ni wọ́n sà.
All these attitudes, this hard spirit, Everybody that does this, they are empty, empty.
Wọ́n jẹ́ nǹkan kan.
They are nothing. Those that do They are so light.
Wọ́n fúyẹ́. Ẹ jẹ́ ká lọ àwọn mọ́lẹ̀ wọn tún ká ni.
Throw them on the floor, they will scatter.
Àga náà máa ń fi ìbámu wọ́n ti bá ti súnmọ́ wòlíì díẹ̀ báyìí wà lóde.
They are the one that feel They will think
Ẹ jẹ́ ká mú fẹ́ lọ lé.
Let's take love back home.
Jẹ́ ká rí i pé a lọ Jerusalem àti dé.
We have gone to Jerusalem, we have come. Let them see it.
Pé ìwà tá a mú bọ̀ yẹn ó ti yàtọ̀.
The character we brought is different.
Tó bá rẹ̀ tó kù díẹ̀ kàtó fífẹ́ fà mọ́ra.
You see, if you see somebody that is still remaining little, just bring them closer to yourself.
Ẹ wò mà, kí ló mú kí ìjọ jòrò lónìí?
What will make the church? Why is the church diminishing today?
Ló sọnù.
It is love that is missing in our midst.
Tí pásítọ̀ kan bá ṣe mistake àwọn aláwọ̀ orí ọ̀tá kejì rẹ ti gbọ́.
Pastor made a mistake now. On the altar, they will hear.
That pastor, they said they do one thing.
Pastor sọ pé ó ṣe kí n báyìí.
Ẹ jọ sá. The Bible called us, he said we are the soldiers of Christ.
Àwa ni sójà Jésù.
I was once a soldier.
Sójà ni mí tẹ́lẹ̀.
Tí sójà bá ṣubú lójú ogun,
So that fall on the war front.
tí ò bá tí ì gbẹ́mìí mi, tí ò tí ì ṣe gbogbo ọ̀nà máa dùn.
If it's not dead, if I not Everywhere they will like to try to revive that person.
Àwọn ká torí bọ inú ogun lọ, wọ́n á lọ gbé jáde ńbẹ̀.
Some people will enter into that warfare. They will bring that man out so that they won't die on the warfare.
Wọ́n bá kú síbẹ̀. Ẹ ń sábà ṣé ìwà sójà yẹn wà lára wa ṣá?
Is that soldier character, is it in us?
Ẹni tí ò tí ì kú táwa lápá.
The one that is not dead, we are the one that will completely kukuma kill the person.
Àwa la máa pa.
We are the one that will kill the person last last.
Torí pé ìfẹ́ ti sọnù.
Because love is missing in the church.
Àwa la máa pa.
We will kill that person.
Ọ̀rọ̀ ẹnu wa la fi pa.
Our word, the words of our mouth will kill the person.
Ẹ gbọ́ sà.
Yes, sir.
Bíbélì jẹ́ kó yé wa dáadáa.
The Bible made us to understand.
Ẹni tó rò pé òun dúró.
The one that think is standing, let him check.
Kó ṣe kí ni? Kó kíyèsára.
Let him observe, let him check himself so that he will not
Kó bá Ó tún wá sọ pé ó ní gbogbo òde wa dàbí kí ni o?
All of our righteousness is like a In the presence of the Lord.
Bí àkísà ẹlẹ́gbin níwájú Olódùmarè. So ta ló wá mọ́?
Who is clean?
Ẹ jẹ́ ká wò, ta ló mọ́?
Who is clean? Let's look at it.
Yẹ́rẹ́ wò, ṣó mọ́?
Observe yourself. Are you clean?
Mo máa ń bẹ̀rẹ̀ àmì léèmí, ṣé mo mọ́?
I ask myself, am I clean?
Paul wá sọ̀rọ̀ tó lágbára.
Paul now said a powerful word.
Ó ní èmi yìí ń tiraka.
He said, I am striving.
Èmi yìí ń làkàkà.
I'm My hands Apostle Paul is Who am I?
Ọwọ́ mi ò tí bá. Apostle Paul nìyẹn o. Tàwa lèmi. Ta lèmi?
Who am I?
Mummy holiness.
Mommy holiness.
Daddy holiness, ta ni wọ́?
Daddy, who are you?
Wọ́n tó holy, tó holy, tó holy jẹ̀gbọ̀n òwú lọ.
That you are You are more than who?
Ta ni ẹ́?
Who are you?
Gbọ́dọ̀ tí holy.
Where is your holiness?
Ṣé o bá sẹ́ pẹ̀lú holiness ṣá?
You know what is called holiness?
Ẹgbọ́n, ó sọ fún wa pé tó dàbí ẹ̀gbọ̀n òwú
That is like a wool. White wool.
tó funfun láì láti
That is without having any blemish, no blemish at all.
Sọ bí tó fún sí fún mi.
Tell me how white you are.
Sọ kẹ́ tó fún fún mi.
Tell me that your heart, how white, your life that is as white as that.
Sọ ayé ẹ̀ tó funfun fún mi.
Show me.
Sọ ní ẹsẹ̀ tó fún mi.
Show me how white the words of your mouth, how white it is.
Sọ ọ̀rọ̀ ẹnu ẹ̀ tó funfun mi. Àbí wọn náà kọ́ ni?
Is it not you?
Àwọn ọmọ ibi tó gọ sí náà.
You know where you hid yourself.
Kí là ń tara wa sí?
Why are we deceiving ourselves?
Kí là ń tara wa sí?
Why are we deceiving ourselves?
Ẹ jẹ́ ká stop.
Let us stop all of this.
Tá a bá délé, ẹ jẹ́ ká yí padà.
When we get back home, let us change. Let's change.
Ẹ jẹ́ ká wo bá a ṣe fẹ́ mú ìjọ dàgbà.
Let us see how we grow our church.
Ìwà wa ti fi lé ìjọ sọ àti lé àwọn èèyàn kúrò nínú chọ́ọ̀chì.
Our character, we have we have sent a lot of people away from the church by our characters.
A ti lé wọn dànù.
We have sent them out of the church.
Àlàmọ́ yẹn abájá ọ̀sẹ̀ agbára aṣàlùkò lọ náà.
The one that will see this, We will just see that that person is sent away from the church.
Mama kan wà branch mi kan.
A man, a woman was in one of my branch, what branches?
Gbogbo ọmọ ìjọ ti fẹ́ lé tán.
She has sent a lot of people away from the church.
Má gbàbẹ̀ lọ.
And I went there.
Ẹ ǹlẹ́ ń jọ yìí ó mọ́ wá kí ni o.
I'm here in you this branch.
Ẹ kújọ́ mẹ́ta o.
I'm here to greet you.
Ẹ pẹ̀lẹ́ o.
It's been a while. Well done.
Bó o ní jọ?
How is the church?
Wọ́n ní dáadáa ni mo ní kódà.
It's well. I said it's not good.
Kódà.
The church is not good.
Ẹ pẹ̀lẹ́.
Well done.
Àwọn member yín dà?
Ah, where are your members?
Wọ́n wá Wọ́n àṣùgbà money.
They said they're not coming again. They're not doing this again. They're not doing that.
Ọmọ yẹn lọkọ lọ́wọ́.
And the man, that woman was the first that raised up. She said, "Daddy, Daddy," she said.
Mo mọ̀ ẹ́ kọ́ jókòó náà.
I said, "Sit down first, Mama.
Ẹ jókòó, ẹ mẹ́rin sọ̀rọ̀ Sọ̀rọ̀ tí yín o, ó lè bí mi inú.
Sit down. Don't say anything That your word may get me angry.
Mi ì fẹ́ bínú, ẹ kọ́ jókòó náà.
And I don't want to get angry. Just sit down first."
Mo á bi léèrè.
And I asked that mama a question.
Màmá, níbi àti dé church, ọkàn mi ò lè ti jèrè
Mama, so they came to this church. How many hearts have you won for Christ?
tó ti pàṣẹ ìwọ̀n ní branch?
Through you have come to Christ. How many souls? She couldn't point to anyone.
Mama.
Mama,
Ọkàn mi ò ti pàṣẹ yín lọ.
how many souls have left this church by your doing?
Ha.
She said, "Ha."
Mo ní bẹ́ẹ̀ ni.
I said, "Yes."
Ẹ mọ iye tó ti pàṣẹ.
You know how many people you have sent away from this church.
Ẹ mọ tó burú jù.
You know the bad thing here.
Ó ń gan ò lọ o.
She herself did not go.
Ó ń gan ò sí kí ni mà?
She herself did not go.
Ó sì ń lé yẹn.
And she sent people away from the church.
Mo wá sọ fún màmá.
And I told her, "Mama, by myself, I'm going to send you away from this church.
Fúnra mi níwà mi. Ọba tó ti lé ọmọ ìjọ kúrò ní fúnra mi.
If you send anybody away from this church again, by myself."
Ó lé ẹ̀lẹ́ lé mi, mo ní wọ́n lé ọ.
He said, "You can't push." I said, "I can pursue you.
Wọ́n lé ọ.
I will pursue you out."
Lẹ́yìn kó jókòó jẹ́.
For you to just stand, stay still and not cause trouble.
Kó fún ọ ẹgbẹ́.
And just don't cause trouble anymore.
Ṣé mo ti jáde, mo ti parí ìjà, mo ti lọ o.
As I finished, and I was going, a member called me.
Ọmọ ìjọ kan tó pè mí ní. Ọmọ ìjọ kan wá jáde ní church wọn, branch wọn.
Somebody came back from that branch.
Hello, Daddy.
I said, "Daddy, God, you give her a title."
Ẹ yà fìyà joyè o. Mo ní kí ló dé? Ó ní ah, ẹ bá fi joyè yóò tún tún ṣọ́ọ̀ṣì o.
I said, "Why?" He said, "If you don't give her title, she's going to scatter the church."
Kí ló ìwà olùwọ́ náà dìbò?
What character is in your hands, is in your life?
Olóò nífẹ̀ẹ́.
You said you have love.
Wọ́n mọ bó ṣe ń sáàmù ọ̀jọ́.
You know how your character is to other members.
Bó ṣe sí pásítọ̀.
You know how you do to your pastors.
Wọn ló máa mú ló máa tíbú ọ̀rọ̀ ìyàwó wòlíì lẹ́yìn.
You are the one that will table the pastor, prophet's matter, wife matter.
Wọ́n sọ fún mi ìjọba pé 100
I usually say something. If the church, if they're 100,
àti 20 ní ó la yá 10 lọ́mọ láìkí ìyàwó wòlíì.
maybe 10 is the one that will like the 90% of the other, they won't like her.
90 like your wòlíì. Hmm?
They won't like the prophet's wife.
Wọ́n lè láìkí ìyàwó wòlíì o.
They won't like the prophet's wife.
Ẹ pẹ̀lẹ́ mọ́, irọ́ náà pa o.
When they greet, it's a lie.
Ẹ pẹ̀lẹ́ Irọ́ ni o.
They will greet.
Irọ́ ni o.
It's a lie when they greet her.
Ah! Bóyá kò ìyàwó mi ní wá.
And I called my wife and told her when they said when they greet you like that, you greet them.
Bá ti tẹ̀ pẹ̀lẹ́ wà ní ẹ̀pẹ̀lẹ́ mà. Ẹjọ́ máa jù sí ayé, ẹ̀pẹ̀lẹ́ mà, ẹ̀pẹ̀lẹ́ mà.
Just be praying it to yourself, and when they greet you, greet them.
Ọba tán, òkúta wà.
And that will be it. Don't fight.
Mo láti sit ìyàwó mi, mo láti lecture ẹ̀.
I have to sit down and lecture my wife.
Má wojú ẹ̀ tó kí ọ dáadáa.
Don't look at the face of the one that will greet you very well.
Má wojú ẹ̀ tí ò kí ọ dáadáa.
Don't look at the face of the one that will not greet you properly.
Ẹ bá fi mú kí ọ dá lóhùn.
The one that greet you through the nose, answer.
Ẹ fẹ́ yí kí ọ dá lóhùn.
Greet you through the teeth, answer.
Ẹ forí kí ọ ẹ lẹ́mà wọ́n lọ sí ẹ lẹ́mà.
Don't greet you You do the same when they greet you.
Kálukú bá tiẹ̀ lọ, kò bójà wá.
Let everybody go their way.
Wọn kú ní wá bọ̀ ọ́.
No fight. They won't come and meet you.
Wọ́n kàn wà lè bọ́ ẹ.
They won't come and they can't feed you.
Tó jẹ́ Ọlọ́run ti ṣe.
God has what you eat, God has done.
Wọ́n pa ọ́ fún mi.
Don't let them kill you for me.
Dákun jọ̀ọ́ torí Ọlọ́run.
Please, for God's sake.
Ẹ̀fọ́ obìnrin tí ó bá ti yẹ kọ́ mọ̀, òun náà mọ̀ pé ẹnìkan ò kí mi dáadáa. Nígbà tó kí mi, ó fi mú kí mi.
She greeted me, they greeted me with the
Nígbà tó gbàgbàgbàgbàgbà bá fi mú kí ọ dáa Ọlọ́run. Àjọ̀dọ̀ Ọlọ́run bá tiẹ̀ lọ, bá forí kí ọ, kí lọ́kọ̀ bá forí kí ọ.
Whatever they do, just do your own and just go.
Bẹ́ẹ̀ ni.
So it is. So it is.
Àmín Jésù.
Torí àkókò wa, ẹ jẹ́ ká kíyèsí.
Because of our time, let us observe ourselves.
A tún máa sọ, a tún máa sọ, a tún máa sọ.
We continue to say we can't finish saying this.
Wọ́n rí pé o mú ẹ̀kan lọ sí ilé.
But make sure you take something tangible back home.
O ṣe kí ni sà?
Take something good back home.
Tó wáyé pé wà kan wà tó mọ̀ pé òun tí ò dáa.
There's a character within you that is not good.
Bó ṣe wá sí ìrìn àjò.
As you have come to this journey, just dig the ground and drop it there.
Mo tún lè gbẹnu sọ pé tó bá fọ ọkàn ẹ mọ́, kó tó kúrò níbí, ẹ̀rí máa máa wá ẹ̀rí.
I speak it authoritatively. If you wash your heart clean before you leave this place, testimonies will be looking for you.
Ó dá mi lójú.
I'm sure of this.
Mo lè fi gbẹnu sọ ni ẹ̀rí máa máa wá ẹ̀rí.
I can say it.
Bọ̀ tó bá yẹ pé o fọkàn yẹn mọ́,
Testimonies will be looking for you. But if you say with all of your heart, you can't clean your heart here.
irú ẹni bẹ́ẹ̀ wá wòran ni.
It's as if you are onlooker here. In the name of Jesus, we won't be an onlooker.
Lórúkọ Jésù, àwọn òní wá wòran. Tó fọkàn yẹn mọ́, rí pé o yí padà.
Just wash your hearts. Make sure that you change from your negative ways and transform your obtain mercy.
Àwòrán àná Tẹ̀rí ẹ̀ bá kó sọ fọ́lọ́run.
Bow your head and tell God, Lord, wash my heart.
Olúwa fọkàn mi mọ́.
Jesus, amen. Jesus, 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 Jesus.
Bá Ọlọ́run sọ̀rọ̀. Bá Ọlọ́run sọ̀rọ̀. Mi ò fẹ́ lọ lọ́wọ́ òfo.
I don't want to go back home empty.
Mi ò fẹ́ lọ lọ́wọ́ òfo.
I don't want to go back home empty.
Mi ò fẹ́ jẹ́yàn lásán.
I don't want to be a mere person.
Fọkàn mi mọ́. Olúwa fọkàn mi mọ́.
I want to go back home with testimony.
Olúwa fọkàn mi mọ́.
Wash me, Lord, wash me.
Fọkàn mi mọ́.
Olúwa fọkàn mi mọ́. Olúwa fọkàn mi mọ́.
Wash my heart.
Olúwa fọkàn mi mọ́. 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 Fọkàn mi mọ́ lórúkọ Bàbá. Olúwa ẹ̀mí ẹ̀mí ṣe tèmi mọ́ níwájú yín. Olúwa fọkàn mi mọ́. Olúwa fọkàn mi mọ́ lórúkọ Bàbá, ọmọ àti ẹ̀mí fọkàn mi mọ́.
Wash my heart, O God. Wash me, Lord. Wash me of every impediment.
Mi ò kàn mí mọ́.
Wash me of every blemish.
Olúwa wẹ ọkàn mi mọ́.
Make me clean, O God.
Every unrighteousness, Olúwa fọkàn mi mọ́.
Lókòríta ìbá mi pàdé.
Kọ́ta yìí, Olúwa bá mi pàdé.
Jẹ́ kí n lè wúlò fún ọ.
Let me be useful in your hands, O God. As you look into Father, let me be a useful tool in your hands, O God.
Jẹ́ kí n jóhun èlò rere fún ọ. Ní ìpadà sílé,
In my going back home, O God, let them see your testimony in my life, Father.
jẹ́ káyé kó rí ẹ̀rí rẹ lára mi. Jẹ́ ká rí ẹ̀rí lára mi.
Let the world see your testimony in my life, O God.
Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Àmín.
Bá a ti wí, ó máa rí bẹ́ẹ̀.
Àmín Jésù.
A ó ra àánú gbà.
We shall
Àmín.
Torí àkókò wa ní ìṣẹ́jú kan, a máa wọnú church,
obtain mercy. Because of our time in one minute, we enter that church.
àsáré wò, kúnlẹ̀ ńbẹ̀,
We quickly look at it, kneel down there, pray.
ká dẹ̀ ya fọ́tò níbí.
I will snap picture here and